Grandma. Hello, mami. Ẹ ṣáà ti bọ́ ọmọ yín sọ̀rọ̀. Alright, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti hang up. Ó mà ní nǹkan kan tí mo fẹ́ fi tó yín létí. No, ẹ dé kẹ́ máa jáyà ni, ẹ kò ń ṣe nǹkan tó le. Ìyá ẹ̀ ló bá mi sọ̀rọ̀ pé ká lọ ṣe vacation ní Miami. Ó lóun ka àwọn kankan nípa àwọn beach wọn ní Florida ń bẹ̀. Ẹ prefer Canada? Ah. No, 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 no. Nígbà tẹ́ ti sọ pé yín prefer Canada, kí wà ní Canada it is, màámi jàre. You know better. Ẹ̀yin rí ìrírí jà wá lọ náà. Of course, ẹ̀yin wo irú scenario ìgbà tá a fẹ́ ra ilẹ̀ tó wà ní lórúkọ àbí kó má jẹ́ pé a fi tó yín létí bàbá ṣe lọ bọ́ sọ́wọ́ àwọn boy WF ọ̀daràn, àbí kí wọ́n máa ń pa àwọn boy tó máa ń gbàyàn káàkiri, àwọn stone nǹkan kan wọn yẹn. Tó bá lọ gbá wa ńkọ́? Tí bá ṣe ọpẹ́lọpẹ́ ẹ̀yin tẹ́ introduce us another person. Ẹ ṣé, màmí. Of course, màá sọ fún pé Canada là ń lọ sí, then tó bá tún ní any changes, màá tún pè yín, màá lè sọ fún yín. So ẹ̀yin náà mọ̀ pé mo respect opinion yín gidi gan. No problem, mami. Yeah. Babe, a ní lè lọ Florida mọ́. I think mami làwọn prefer.
Junior, to your room.
Mami làwọn prefer Canada. So Canada là ń lọ sí. Ọlọ́run ló tiẹ̀ ní ká má ti ra ticket. Àbákan waste owó.
Ah.
Ah, life.
When will you be a man? Must it always be about your mother? When exactly will you be a man?
Kí ló ń sọ? Ọ̀ọ̀, ta ló fún ẹ lóyún, Junior?
I mean, when will you be able to man up, make decisions by yourself and stand on it?
She knows better than we do. Àwọn people ilé experience jù wá lọ náà.
Mami sọ pé, mami sọ pé, mami sọ pé. As in, ṣé o irritate ara ẹni? When exactly are you going to become a man?
Babe, kò ṣẹ̀ṣẹ̀ tí n bá sọ fún mami ká tó decide náà, ká tó ṣe nǹkan kan náà.
Not you telling her everything. You are married. I'm your wife.
Mami àti daddy mi. Àwọn people ilé experience jù wá lọ náà. Tí wọ́n bá dá sí, táwọn tó wọn jọ sí, àwọn ọ̀daràn tó bá lọ gbá wa lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn, báwo ló ṣe máa já sí?
Keep quiet. Stone and ọ̀daràn, they were not 419. It was because you did not give them a trial. Yes. It was Julius Aworan that introduced them to me. And Julius has been a legit guy from day one. So he would not introduce nonsense to me.
Màámi máa bínú pọ̀ ń pariwo mọ́ mi o.
Can you imagine?
Màámi àti daddy mi, ọmọ iye ọdún tó ti fẹ́ra, wọ́n ní ìrírí jù wá lọ. Àwọn ibi táwọn ti ṣe mistake, àwọn ò gbúdọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́ẹ̀ náà.
Every other men out there that do not wait for their mother decisions before they take steps, their mother have lot of exposures. This is frustrating.
Ìfẹ́, torí ẹ̀ ló fi di tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà bẹ́ẹ̀ tó ń ṣe àṣìṣe. Láti ìgbà tí màmí ti ń advice wa, àṣìṣe mélòó lórí tá a ti ṣe?
Can you just imagine?
Tí màmí bá gbọ́, wọn máa sọ̀rọ̀.
Ah, this is irritating.
Ifá jẹ́ ń pè màmí.
You know what? You are less as a man. Yes. O kì í ṣe ọkùnrin. In fact, o kì í ṣe ọkùnrin tí lè bá dágun. You are worse. And you are not ashamed of yourself that you have never done anything by yourself straight without their consent.
Màmí sọ pé Canada là ń lọ.
You are not ashamed.
I am proud of the fact that mo seek guidance àwọn òbí mi because àwọn ọlọ́kọ̀ tó wà wá mi wá sílé ayé, wọ́n dẹ̀ mọ̀ better, they know better, they've seen better, they have experience better than you and I together. Kí ló ń sọ yìí?
Can you keep quiet?
Mi lè blame ẹ tó ní òbí ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Tó bá láwọn òbí wọn náà understand nǹkan tí mò ń sọ better.
Did you just say that to me?
Má worry, àwọn òbí mọ àwọn òbí òbí ẹ̀ náà ni wọ́n.
Get your hands off my body.
Ó mọ̀ pé mo.
Get your hands off my body.
Ṣé o pé tí má sọ nǹkan tó ṣe fún màmí, wọn máa bínú?
How did I get here? How did I even get here? How did I? Báwo ṣe ní ayé mi tí mo fi pàdé lọ́nà?
Ó yá, má bínú.
Get your hands off me.
Màmí máa bínú tí bá sọ fún ọ pé òun gbọ́wọ́ mi dànù.
Oh, what a crazy man. Just go inside.
Màmí máa bínú pé òun nà mí o. Màmí máa sọ̀rọ̀ tó máa rí bó ṣe ń bá mi sọ̀rọ̀ ìdó òun nà mí o.
Can you excuse me?
Màmí ò ní like bó ṣe ń sọ̀rọ̀ sí mi yìí o.
Shut up!
Màmí máa sọ̀rọ̀ tó bá gbọ́ pé nǹkan tó ń ṣe ni o. Màmí máa sọ̀rọ̀ o. Tó bá gbọ́ pé òun náà mi, màmí máa sọ̀rọ̀ o. Aṣọ ògbọ́n nǹkan tí mo sọ ni.
Can you leave?
Eh?
Can you leave?
Bọ̀ máa sọ fún màmí pé ó lé mi kó sì ti rán.
Just go.
Ó tiẹ̀ dá màá rí time láti pè màmí.
It's fine.
Tí màmí bá gbọ́ pé ó lé mi kó sì ti rún, wàá rí nǹkan tó máa fojú ẹ̀ rí.
Isn't this irritating enough? Like, are you not getting irritated? Mommy, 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 mommy. Is this not irritating you? Like, are you not getting tired listening to him? That's what he does every time. Since our marriage, I have never been able to make any decision by myself because he wouldn't let me. Mommy, mommy, mommy. I'm going to do something extremely worse today. I'll show him the worst day of his life today. And after that, you'll be my judge. By yourself, without the consent of your mother.
Sorry jọ, mú láti bí wáyé bíbí màmú fẹ́ sọ̀rọ̀ kankan jọ, má bínú.
And then action.
When will you be a man?
Kò ń ṣèmi mo fún ẹ lóyún junior ni.
I mean, when will you be able to man up? Get your hands off my body!
Ṣé o pé tí má sọ nǹkan tó ṣe fún màmí wọn máa bínú?
Fún mommy again. Fún mommy again.
Orí bàbá yóò pè.
Kárátà yà rí. Ọ̀nà gbọ́ orí.
Sorry, mo ti sweat gan, mo ti sweat gan, mo ti sweat gan, Ọlọ́run, ṣó ti rí.
And
Ẹ ó nọ́mbà kẹsàn-án. Action.